Fence.
Ẹ bẹ́ẹ̀ ni, àdúpẹ́.
Ẹ torí àkókò bàbá Ẹ tẹ́lẹ̀ ẹ̀kọ́ tó tẹ̀ ẹ̀kọ́ tí mo kọ́kọ́ fẹ́ sọ pé tẹ́lẹ̀ pé ǹjẹ́ ó ní nǹkan pàtó tó gbé wá sí Amẹ́ríkà Lásìkò yìí, káwọn èèyàn wá lè mọ̀ bóyá ó ní nǹkan kan tí.
Àdúpẹ́ lọ́wọ́ Elédùmarè ọba ìyanu. Amẹ́ríkà lásìkò yìí.
Bẹ́ẹ̀ni. Mo wá darapọ̀ mọ́ àwọn ìbò kan àtàwọn èèyàn dúdú kan díẹ̀ náà níbi àwa ya fíìmù kan tá à ń pè ní Yankee Hustle.
Yankee
Hustle.
Hustle.
Ok, Yankee Hustle.
So ara ṣẹ́ yẹn náà ló sì tún gbé yín wá.
Ayọ̀, nígbà tí mi ní nǹkan mi.
Àṣebẹ́ wá gba tẹ́gùn ní ìgbé kẹ̀kẹ́ tó wá máa fẹ́rẹ̀ kó afẹ́rẹ́ ni.
Màá ló tukọ̀ àtúbọ̀tán níbi atẹ́gùn. Kí ládẹ̀ fẹ́ jẹ̀kẹ̀.
Atẹ́gùn tó ti yẹ òkúta, atẹ́gùn ti bí mú snow lọ́wọ́. Àti Ẹ àbí o.
Yankee Hustle.
Yankee Hustle.
Ok, so káwọn èèyàn wa náà máa kọ́ máa Kọ́ watch out nìyẹn pé nǹkan kan ń bọ̀ láìpẹ́ yìí náà.
Àdúpẹ́. Kọ́ watch out. Ẹ kú ojú lọ́nà. Tó ẹ ṣeun bàbá wa, àdúpẹ́.
Àdúpẹ́ lọ́wọ́
Soap tiẹ̀ ní lórí Netflix.
Oh, soap ni.
Ah, okay, Soap,
Ah, ok.
Ó máa lọ pẹ́pẹ́pẹ́ ni a máa máa yá máa wá tún máa máa yá lọ ni.
Ó máa pẹ́pẹ́pẹ́. Ah, ó ti tán, ok.
So bá ṣe tún rí ká tó mọ retí yín láìpẹ́ nù.
Ká tún máa retí láìpẹ́ nìyẹn. Ọlọ́run ṣeun.
Agbára Ọlọ́run.
Àdúpẹ́ lọ́wọ́ Elédùmarè, á sì rí yín pẹ́pẹ́pẹ́ lágbára Elédùmarè.
Ẹ ṣeun sir. Ẹ ṣeun, adúpẹ́ sà.
Ọlọ́run á wà pẹ̀lú ojú òní tẹ́yìn náà.
Àmín Èdùmàrè, àmín Èdùmàrè, ẹ ṣeun.
Àmín
Tó dá lọ́lọ́run máa jẹ́ kẹ́ máa bá wọn.
Àmín ó dà kẹ́ wá tó máa lọ, ẹ bá wa kí àwọn èèyàn yín.
Àjòlẹ́wà yìí o, ẹ̀rí iṣẹ́ ajé ṣe.
Àmín.
Jésù.
Ẹ̀rí ọjà jẹ́ àjọ péré okòdè.
Àmín Jésù.
Àmín o.
Àmín Jésù.
Àmín, àmín.
Bó ti wù kó rí.
Bẹ́ẹ̀ni.
Ìlú mi, ìlú mi, ìlú Nàìjíríà.
Bẹ́ẹ̀ni.
Ó dára, ó lẹ́wà, ìlú olókìkí.
Bẹ́ẹ̀ni.
Ibikíbi tí mo lè wà lórílẹ̀ ayé. Èmi ò jẹ́ gbàgbé ìlú mi àjò. Àjò lẹ́wà yìí, ẹ péré kò délé.
Àjò Àmín Èdùmàrè.
Amẹ́ríkà ò bá fáìn jù báyìí lọ.
Yes.
Ẹ kó èrè oko délé láti
Àmín Jésù.
Àmín Elédùmarè.
Ọlọ́run ò ní jẹ́ kẹ́ bá wọn wà lára àwọn tó máa ní ilé I can't go to the country I don't want my life.
Yeah, I'm down with that country. I'm down with that country.
Ọlọ́run má jẹ́, Ọlọ́run má jẹ́.
Àmín Èdùmàrè.
Ọlọ́run ò ní ṣe yí bẹ́ẹ̀.
Àmín, àmín Èdùmàrè.
All right o.
Tó ẹ ṣeun bàbá wa, adúpẹ́ tá a pè yín tẹ́ jẹ́ wa.
Ẹ ṣeun, adúpẹ́ sà. Adúpẹ́ tá a pè yín tẹ́
A mọ̀ rí yín bá o. Nínú ọgbọ́n mọ̀ nínú òye, nínú ọjọ́ orí, nínú àṣeyege, nínú iyì ọlá Elédùmarè ti gbé fún yín, ọmọ aráyé ò ní bàjẹ́.
Àmín Jésù.
Wọ́n ní ẹni bá ní orúkọ òun ní àbùkù wọ́tọ̀ ẹ̀ ní kábùkù láéláé. Orúkọ tẹ̀ sí ti tẹ̀ ti pèlò rẹ̀ tẹ̀ ti mọ tó ti ga, ayé ò ní fà wálẹ̀.
Àmín Jésù.
Láṣẹ Elédùmarè, ẹ sì pẹ́ fún wa, a mọ̀ rí yín bá ní gbogbo ìgbà láṣẹ Elédùmarè.
Fatia.
Fàtíà.
Fatia ọlá ìlà ìlàláhù.
Abẹ̀rẹ̀ ẹ ṣeun bàbá wa, a mọ̀ rí yín bá wa, ẹ ṣeun o.
Yes, sir. Ó dìgbà kan Yes, sir.
Àdúpẹ́ o, ẹ ṣeun gan. Ó dàbọ̀.
Yes, sir.
Odò kan tún gorí àjà.
Ọ̀tẹ̀ yìí tó ga, ó gbóná fẹ́lifẹ́li.
Bẹ́ẹ̀ ni, tọ̀tẹ̀ tún ga, ó gbóná fẹlifẹli.
Ó gbóná Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba.
Adúpẹ́, adúpẹ́ lọ́wọ́ Elédùmarè. Ẹ ẹ ẹ ètò tó ọ̀pọ̀ sókàn kò mọ́ bínú, àmúlùdùn mọ́ bínú, à ń gbọ́ ọ lẹ́ẹ̀kan ni, àmọ́ ń gbàlejò wa ti tètè bẹ lórí ìkàlẹ̀. Ẹni tí ọlá bá tọ́ sí òun náà ló yẹ ká fi ọlá fún. Adúpẹ́ lọ́wọ́ Elédùmarè ọba ìyanu tó jẹ́ kí a rí ètò yìí ṣe lónìí, nítorí àlejò wa àwa náà mọ̀ ẹni tí àwọn náà wọ́n bí ojú ni. A sì mọ̀ pé àìrẹ́fọ̀tà lẹ́ẹ̀mejì, àwa náà Ọlọ́run fún wa ṣe. Àdúpẹ́ lọ́wọ́ Elédùmarè ọba ìyanu. Kò jẹ́ bó ti dé wọn jẹ́ ọmọ ọba kì í dùn púpọ̀.
Kí ń báyìí náà ni ọbẹ̀ oge. Bó bá pẹ́ tí wọ́n bá ti ń ṣe kọ́mákọ́má nu lẹ́tà, tó bá yá a ṣe full stop.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní wàásìmí lòpin Abẹ́òkúta. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba.
Ẹ̀yin ìgbálẹ̀ lé wa sọ bó ti jẹ́ lóòótọ́.
Wàásìmí, wàásìmí, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba.
Yọ́n lọ́wọ́ Èkìtì pìtàn Ẹ̀gbá o. Wọ́n pè ń kọjá
Tó bá tiẹ̀ ti mú kí afọ́jú tó bá mọ sàárè wọ́n ní Àlejò tó bá mọ sàárè afọ́jú, ó ti ní ọwọ́ onílé inú nìyẹn.
Sàárè, àlejò ni. Ó ti lọ́wọ́ kan onílé Àdúpẹ́.
Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba.
Olúwa ṣeun, Olúwa
Kò ń dùn kó pọ̀ ṣíún báyìí náà ní ọbẹ̀ oge. Adúpẹ́ lọ́wọ́ bàbá wa tí a pè wá, bàbá wa ọmọọba Jídé Kòsọ́kọ́, tí wọ́n wá tí wọ́n sì jẹ́ wa. A sì dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ènìyàn wa tẹ́ ẹ nífẹ̀ẹ́ wa, tí ẹ pè láti bá wa dá sí, àtẹ̀yìn tí ẹ̀ ń fetí ko tó yẹ pé àǹfààní ò sí fún yín láti pè wá. Bẹ́ẹ̀ a ó máa rí yín bá ní àṣẹ Èdùmàrè.
Àṣẹ Elédùmarè.
A ò ní wá yín tì, a ò ní wá wà náà tì.
Àmín.
Bí a ṣe ń súnmọ́dún tọdún súnmọ́ wa, a ò ní bọ́dún lọ láṣẹ Èdùmàrè.
Àṣẹ o,
Orúkọ mi ò yí padà, ọmọọba Joseph náà ni. Títí wàá tún di ọ̀sẹ̀ tó ń bọ̀ tẹ́ ò tún pàdé mi lórí àkọ́tún àlejò ayọ̀, mo ní ká tún fi ire pàdé ire ní gbangba.
Tó oníyanṣẹ́ ọlọ́bẹ̀ ṣe àwa tí ẹ̀yin náà tí a sì tẹ́ bá wa jẹ́, Ẹ̀kọ́ àìbínú àwa náà tá a dáná, àdúpẹ́ lọ́wọ́ Elédùmarè fásitì orí ètò yìí. Ẹ̀ kì í wá dùn púpọ̀ sókè lọ́bẹ̀ oge. Ẹjẹ́ àmọ́ fèyí ṣe lọ ànílọ́lọ́ ẹja tó lọ tí ò dénú bú, ànílọ́lọ́ kọ̀ǹkọ̀ tó lọ tí ò dálẹ̀ odò bá bá lọ lónìí, àpàdà àjọ mẹ́jọ láṣẹ Elédùmarè. Ẹ̀yin lámọ̀ bá àwa lámọ̀ wá, àmọ̀ bá yín náwó nọ̀rọ̀ náà àlàáfíà ní lágbára Elédùmarè. Ẹ tún pàdé wájọ́ mẹ́jọ fákọ̀tún ètò Àlejò Ayọ̀ lórí ìkànnì kan náà ní Jokceebe FM Radio, Houston, Texas la fi kalẹ̀ sí lórílẹ̀‐èdè Amẹ́ríkà. Àmọ́ tún pàdé ara wa níjọ́ mẹ́jọ láṣẹ Ọlọ́run. Ó kọ́ tèmi, Ọmọbọ́lájẹ́ ọmọ Akọ́láwọlé ni. Ire o, ire ní gbangba.